Tí ò bá gbọ́ ìní ìlú, ṣé lè gbà ní ọjọ́ Sátọ̀dẹ̀?
Sábà máa ṣe wà mẹ́. Ẹ tí wọ́n dára ẹ̀sọ́ sí ẹ̀fẹ̀.
Sá.
Ẹ̀fẹ̀ kan máa jẹ́ kíta àtọ̀tọ̀ lọ́bọ̀.
Ok sá. Jazakumullahu khairan.
Tó pẹ́jù ìpele tó pẹ́jù ní òní ọ̀la ọ̀túnla. Mẹ́ẹ̀ta 9, 10, 11.
11.
Tí wọ́n bá lè da mẹ́ta 9, 10. Tí wọ́n bá ti alẹ́ gbà rárá 10 nìkan. Ìnákẹ́ ọ̀tá ẹ̀ka máa ń jọ
Jazakumullahu khairan. But àwọn kan ní pé èèyàn lè gbà ní ọjọ́ Sáọ̀dì.
lórí kíni. Lórí kíni.
Wọ́n ní pé àná sọ pé èèyàn lè gbà ní Sáọ̀dì.
Wọ́n lànà bí.
Àná sọ pé èèyàn lè gbà ní ọjọ́ Sátọ̀dẹ̀.
Ẹni tó làwọn ní kí wọ́n máa dára ìjà náà sọ̀rọ̀. Lọ́kẹ́ wọn máa dára ẹ̀gbà nìyí o, àti ìyẹn kí wọ́n dáadáa. Then kì í ṣe pé tó bá ti kò ń gẹ ọjọ́ yẹn nu ọjọ́ súnà. Súnà rẹ̀ súnà tó bá ti kò ń gẹ ọjọ́ yẹn ọ̀dà àgbà kì í pé ó yàtọ̀ sí ẹ tó máa lọ lè gbà rẹ̀ pé mo fẹ́ gbà rẹ̀ kan fẹ́ fi náà pé kó lọ gbà rẹ̀ Friday nìkan àbí Saturday nìkan pé wọ́n fẹ́ fi súnà fẹ́ súnmọ́ lọ. Bàtà rẹ̀ nínú àwọn súnà tó bá sọkún gan-an nínú àwọn ọjọ́ kò sí ẹ̀ka tó bá níbẹ̀ sóyè.
Ok sá.
Aleykum salaam. Ẹni pé ààrẹ ti wà wájú ti wà lẹ́yìn ọ̀rọ̀ sọ̀rọ̀ pé.
Jazakumullahu khairan.